Ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Báyé ti fẹ́ fún mi kọ́ ló rí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ ló rí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Jésù alágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Ọpẹ́ ló ń jẹ wá, ọpẹ́ ló ń jẹ wá. Ọpẹ́ ló ń jẹ wá, ọpẹ́ ló ń jẹ wá. Ìjọba, ìjọba o, ọpẹ́ ló ń jẹ wá.
Ọpẹ́ ló ń jẹ́ rẹ̀, ọpẹ́ ló ń jẹ́ rẹ̀, èjẹ̀bà, èjẹ̀ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹ́ rẹ̀.
Ọpẹ́ ló ń jẹ wá, ọpẹ́ ló ń jẹ wá. Ìjọba, ìjọba o, ọpẹ́ ló ń jẹ wá.
Ọpẹ́ ló ń jẹ́ rẹ̀, ọpẹ́ ló ń jẹ́ rẹ̀, èjẹ̀bà, èjẹ̀ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹ́ rẹ̀.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ó ṣé o bàbá.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ó ṣé o bàbá.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ó ṣé o bàbá.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ó ṣé o bàbá.
Èmi dàlẹ́gbẹ̀rún àwọn òye olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀.
Èmi balẹ̀gbẹ̀rún ahọ́n, fòyìn Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀.
Èmi dàlẹ́gbẹ̀rún ahọ́n, òye Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀.
Èmi balẹ̀gbẹ̀rún ahọ́n, òyìn Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára lórí ayé mi, fún ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn nígbà gbogbo, fún àǹfààní tó tún fún mi láti lè wà níwájú rẹ ní ayọ̀ àtàlàáfíà. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo ṣí ọ lọ́ba àwọn ọba. Mo sọ pé kábíyèsí Ọlọ́run ọba ayérayé, ológun tó ní gbogbogbò. Ìyìn ló yẹ ọ́ bàbá, ìyìn ló yẹ ọ́ ọmọ, fún àǹfààní dáradára àti oore ọ̀fẹ́ mìíràn tí ó tún fún mi láti lè wà níwájú rẹ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà àti dídùn, láti lè gbọ́ ohùn rẹ, láti lè yìn ọ́, láti lè fògo fún orúkọ rẹ, àyè láti tún lè gba ire tuntun mìíràn ní òwúrọ̀ yìí àyídájú. Bàbá, ọmọ ṣé o, ológo jùlọ, ọmọ ṣé o, olóore ọ̀fẹ́, ọmọ ṣé o. Mo dúpẹ́ o, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àti pé ìwọ tó tún fún mi lóore ọ̀fẹ́ àǹfààní mìíràn láti lè wà níwájú rẹ, láti lè gba ìtọ́ni àti ìkọ́ni àti ìdarí rẹ, àyè láti lè mọ ṣàṣeyọrí àti àṣeyege, láti lè mọ ibi tó yẹ kí n rìn sí àbí tó yẹ kí n rìn sí àti gbogbo tó yẹ kí n ṣe àti tó yẹ kí n ṣe. Ògo ni fún orúkọ rẹ, wípé ìwọ kò dẹ́kun àti mọ kọ́ mi àti mọ tọ́ mi àti mọ dárí nípa agbára àti àṣẹ rẹ. O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ó dà.
Gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ológo tó ní ògo, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Bàbá, ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Àánú la béèrè fún, ṣàánú fún wa, dá wa láre pátápátá, jẹ́ kí gbogbo ògo kó jẹ́ tìrẹ títí la ó sì mọ yìn ọ́ láti mọ gbọ́ orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé Luke orí 23, ẹsẹ̀ 13 dé ẹsẹ̀ 16, ìyẹn Luke 23:13 to 16. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí Pílátù sì ti pe àwọn olórí àlùfáà
Nígbà tí Pílátù sì ti pe àwọn olórí àlùfáà
àti àwọn olórí àti àwọn ènìyàn jọ,
àti àwọn olórí àti àwọn ènìyàn jọ,
ó sọ fún wọn pé,
ó sọ fún wọn pé,
ẹ̀yin mú ọkùnrin yìí tọ̀ mí wá
ẹ̀yin mú ọkùnrin yìí tọ̀ mí wá
bí ẹni tí ó pa àwọn ènìyàn ní ọkàn dà.
Bí ẹni tí ó pa àwọn ènìyàn ní ọkàn dà.
Sì kíyèsí,
Sì kíyèsí,
èmi wádìí ẹjọ́ rẹ̀ níwájú yín,
èmi wádìí ẹjọ́ rẹ̀ níwájú yín.
Èmi kò sì rí ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ọkùnrin yìí
Èmi kò sì rí ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ọkùnrin yìí
ní gbogbo nǹkan wọ̀nyí tí ẹ̀yin fi sùn sí.
Ní gbogbo nǹkan wọ̀nyí tí ẹ̀yin ti fi sùn.
Àti Héródù pẹ̀lú,
Àti Héródù pẹ̀lú,
ó sá rán padà tọ̀ mí wá.
Ó sá rán padà tọ̀ mí wá.
Sì kíyèsí, ohun kan tí ó yẹ sí ikú a kò ṣe sí
Sì kíyèsí, ohun kan tó yẹ sí ikú a kò ṣe sí
ti ọwọ́ rẹ̀ wá.
Ti ọwọ́ rẹ̀ wá.
Ǹjẹ́ èmi ó nà án, èmi ó sì jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ lọ.
Ǹjẹ́ Èmi ó sì jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ lọ.
Amen. Amen.
Amen.
Tá a bá wo ẹsẹ̀ Bíbélì tá a kà yìí, ó sọ fún wa nípa ìdájọ́ èyí tí a ṣe fún Jésù Kristi àti ìfisùn tí àwọn ènìyàn fi sùn. Àwọn wo ni wọ́n fi Jésù sùn? Àwọn olórí àlùfáà yẹn, àwọn rẹ́fẹ̀nì, àwọn pásítọ̀, àwọn wòlíì, àwọn èèyàn, àwọn ìránṣẹ́ Ọlọ́run lóríṣiríṣi ní kúkúrú èdè. Àwọn ni wọ́n kóra wọn jọ tí wọ́n sì ti fi ẹ̀sùn kan Jésù. Wọn á tún fẹ̀sùn kàn lásán, wọ́n tún mú un lọ láti lọ sí ìdájọ́ rẹ̀. Wọ́n mú un lọ bí àkọ́kọ́, wọ́n mú un lọ bí ẹ̀kejì, wọ́n tún mú un lọ bí ẹ̀kẹta. Wọ́n wá ń tì káàkiri láti lọ mọ ìdájọ́ rẹ̀ káàkiri nítorí ìfisùn tí wọ́n fi sùn. Amen. Kí ni ẹ̀sùn tí wọ́n fi kàn? Ẹ̀sùn tí wọ́n fi kàn ojú wípé kí ni? Wọ́n ní ó ń kọ́ àwọn ènìyàn ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ń ṣe ẹ̀kọ́ òdì. Kí ni kan tí wọ́n ẹ̀sùn tí wọ́n fi kàn? Ẹ̀sùn tí wọ́n fi kàn ni wípé ó ń yí àwọn èèyàn lọ́kàn padà. Ok, tó bá yí àwọn èèyàn lọ́kàn padà, ibo ló yí àwọn èèyàn lọ́kàn padà lọ? Kí ló yí àwọn lọ́kàn padà sí? Wọn ò sọ. Ètí wọ́n sà sọ ni wípé kí ni? Ó yí àwọn èèyàn lọ́kàn padà. Kí ni ẹ̀sùn tí wọ́n fi kàn? Ẹ̀sùn tí wọ́n fi kàn òun náà ni wípé ó sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Èmi àti ẹ̀yin, tá a bá fẹ́ bi wá léèrè wípé kí ni ohun tí Jésù ṣe lé àdá, kí ni ohun tí a wí? Nítorí wípé ó ti tó àná náà tí a ti ń gbọ́ nípa ọ̀rọ̀ Jésù Kristi. Kí lóhun tí a gbọ́ nípa rẹ̀, àbí kí ni àwọn kan tá a kà nípa rẹ̀ tí a lè sọ, tá a lè torí tọ́ka sí wípé nǹkan báyìí ni Jésù ṣe tí ó jẹ́ nǹkan búburú? Bọ̀ tí a bá lè rẹ́ dá wa lóhùn. Kí ni kan tá a lè rí ohun tọ́ka sí tá a lè sọ wípé nǹkan búburú tí Jésù ṣe ni? Kò sí ẹni tó lè dáhùn. Ìpè kan tí ọ̀dà tí Jésù ṣe. Ẹ sáà ń gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbogbo gbà. Kí ni kan tẹ́ ẹ gbọ́ pé Jésù ṣe tí ọ̀dà rí? Kò sí, kò sí. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run gangan, kì í ṣe àwọn ìránṣẹ́ Ọlọ́run kéékèèké o, àwọn ìránṣẹ́ Ọlọ́run ńláńláńláńlá, àwọn àgbààgbà, àwọn tí wọ́n ti pẹ́ nínú ìránṣẹ́ Ọlọ́run dáadáa, àwọn tí wọ́n ti mọ òfin àti àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, àwọn tí wọ́n mọ ìlànà Ọlọ́run dáadáa, àwọn tí wọ́n tún mọ ìtàn dáradára, àwọn ni wọ́n kóra wọn jọ, wọ́n sì tún kó àwọn ènìyàn jọ, wọ́n sì tún lọ kó sínú àwọn ènìyàn láti fẹ̀sùn kan Jésù Kristi. Ṣùgbọ́n ìyẹn kéré. Nígbà tí wọ́n gbé ìdájọ́ rẹ̀ káàkiri, ìgbà àkọ́kọ́ tí wọ́n gbé lọ, ẹni yẹn ṣèwádìí nípa ẹ̀sùn tí wọ́n fi kan Jésù Kristi, kò rí kankan.
Òun náà yọ̀ǹda rẹ̀ pé nígbà tí ò ti rí kankan, òun ò lè ṣèdájọ́ kankan. Wọ́n tún mú lọ sí ọ̀dọ̀ ẹlòmíì, kórópọ̀ wọ́n tún mú wá sọ́dọ̀ Pílátù. Gbogbo ibi tí wọ́n mú lọ, wọ́n ń wádìí rẹ̀, ẹ̀sùn tí wọ́n fi kàn, wọ́n rí i pé gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn òun kò sí ń tọ́jọ́ rárá rárá tó. Nígbà tó dọ́dọ̀ Pílátù, òun lẹni tí ó ṣe kíni tó gbọ́dọ̀ sì dájọ́ tó kẹ́yìn. Pílátù náà dá wọn lóhùn wípé ẹ̀yin tẹ́ mú wá síwájú mi, ẹ̀sùn tẹ́ fi kàn, èmi ò rí nǹkan kan nípa rẹ̀ sí i. Àti wípé gangan ibi tẹ́ ti kọ́kọ́ mú lọ tí mo tún ṣèwádìí nípa rẹ̀ àti lẹ́tà tẹ́ni yẹn kọ fún yín tó mú wá tó ní kó kẹ́ fún mi, nígbà tí mo wo lẹ́tà yẹn tí mo sì wádìí rẹ̀, mo rí wípé kíni òun náà kò rí kankan gẹ́gẹ́ bí ẹ̀sùn tẹ́ fi kan Jésù Kristi. Ṣùgbọ́n ohun kan tí wọ́n ń tẹnumọ́ náà ni wípé kíni kó sá fìyà jẹ, kọ́kàn má gbélébù. Mo jẹ́ tí sọ pé kọ́kàn má gbélébù, kó sọ pé yọkàn mọ́kàn má gbélébù, ìsàlẹ̀ wà àti débẹ̀ yẹn àkàbíyèlì débẹ̀. Pílátù wá pinnu wípé ok, nígbà tí ẹ sọ wípé kíni ẹ sáà di dandan dandan ọ sẹ́yìn, ẹ sì fẹ́ fìyà jẹ, nǹkan tí màá ṣe ni wípé kíni màá nà lẹ́gbàá níwájú àti lẹ́yìn, màá sì fi rẹ̀ yọmọ lọ. Tá a bá sọ̀kalẹ̀ nínú ẹsẹ̀ Bíbélì o, a rí wọ́n yarí pátápátá ni pé kò sí tọ́jọ́, kì í ṣe nínà làwọn fẹ́, àwọn ò fẹ́ kó nà, àwọn ò fẹ́ kó tì mọ́lé, àwọn ò fẹ́ kó dá, àwọn ò fẹ́ kó fòfin kankan dé. Òfin kan sọ táwọn fẹ́ ni pé kí ni o, kọ́kàn má gbélébù. Àwọn tí wọ́n sì máa ń kàn má gbélébù, àwọn tí wọ́n bá jalè, tí wọ́n bá jalè, kì í ṣe àwọn olè bíbí o, àwọn olè ńláńláńlá, àwọn olè tí wọ́n ti gbóná gidi gan, àti àwọn apànìyàn, àwọn tí wọ́n máa ń kàn má gbélébù nìyẹn. Ṣùgbọ́n àwọn sọ pé kọ́kàn Jésù Kristi má gbélébù. Gbogbo àwọn olórí àlùfáà, gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run ńláńláńlá àti àwọn ènìyàn tí wọ́n ti kó sí nínú, tí wọ́n ti fi ọ̀rọ̀ kọ́rọ̀ kó sí wọn nínú, tí wọ́n ti pa láṣẹ fún pé dandan o, ìtàwọn bá fẹ́ nìkan àwọn náà kí wọ́n ṣe kí ni o, kí wọ́n fẹ́. Amen. Kéde kókó àkọ́kọ́ tí ó yẹ ká dìmú nínú àwọn ẹ̀kọ́ yìí. Kókó àkọ́kọ́ òun náà ni wípé kí ni, ẹ jẹ́ a gbọ́dọ̀ mọ̀ dájú wípé kò sí bí o ṣe lè jólóòtọ́ tó, kò sí bó ṣe lè mọ̀ ṣe nǹkan rere tó, kò sí bó ṣe lè níwà rere tó, kò sí bó ṣe lè jẹ́ ẹni tí ó ń fi òtítọ́ àti òdodo bá gbogbo èèyàn ṣe, kó sì mọ ṣoore fún àwọn ènìyàn tó, mọ̀ wípé àwọn yóò sì tún mọ̀ dìtẹ̀ rẹ síbẹ̀, àwọn yóò sì tún mọ̀ gbógun tì ọ́ síbẹ̀, àwọn yóò sì tún mọ̀ wá ìṣubú rẹ síbẹ̀, àwọn yóò sì mọ̀ lépa rẹ láì dá síbẹ̀. Pẹ̀lú gbogbo làálàá rẹ àti làkàkà rẹ àti ìgbòkègbodò rẹ láti mú kí àlàáfíà kó jẹ́ ti gbogbo ènìyàn. Ṣùgbọ́n kí ni àwọn èèyàn mọ̀ ṣe? Wọ́n mọ̀ wá ìṣubú rẹ ní ojoojúmọ́. So nígbà tí wọ́n bá wá ìṣubú rẹ ní ojoojúmọ́, tí wọ́n wá ìpalára rẹ ní ojoojúmọ́, èyí ò túmọ̀ sí wípé kí wọ́n kàn sọ pé ò ṣoore mọ́. Èyí ò túmọ̀ sí pé kí wọ́n kàn sọ wípé ò ní jólótìtọ́ mọ́. Èyí ò túmọ̀ sí pé kí wọ́n kó mú kó wáyé ìpinnu rẹ padà wípé kí ni ò ní wà nínú ìlànà Ọlọ́run àbí nínú ìtọ́ni Ọlọ́run. O gbọ́dọ̀ dúró lórí ẹsẹ̀ rẹ síbẹ̀ lórí gbogbo tí ń ṣe òtítọ́, òdodo, ìlànà àti ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run nígbà gbogbo. O gbọ́dọ̀ tẹ̀síwájú láti máa kẹ́kọ̀ọ́, láti máa jíròrò, láti máa ṣàròyé ọ̀rọ̀ Ọlọ́run. O gbọ́dọ̀ tẹ̀síwájú láti máa ṣe gbogbo nínú ìfẹ́ àti ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run nígbà gbogbo. Ìtọ́ tó bá sì pé gbogbo tí àwọn èèyàn ṣe sí ọ yẹn, gbogbo tí wọ́n sọ sí ọ yẹn, ìyẹn ọ̀kan. Ìtọ́ka wọn ni pé kí ni, kí wọ́n sá ti ṣàṣeyọrí ìrìn àjò tí Ọlọ́run ní kó wá rìn nínú ayé yìí. Ẹ̀kọ́ mìíràn tí a tún rí dìmú ní kókó, òun náà ni wípé kí ni, tí a bá wò ó gbogbo bí wọ́n ṣe fi ẹ̀sùn kan Jésù tó, tí wọ́n mú káàkiri lọ, tí wọ́n sì dájọ́ rẹ̀ lọ́tùn, tí wọ́n sì dájọ́ rẹ̀ níbi gbogbo, tí wọ́n fi ń ṣẹlẹ́yà, tí wọ́n fi ń ṣẹ̀sín, ṣé ẹ mọ̀ pé Jésù ṣe kí ni, kò wí nǹkan kan. Amen. Jésù ṣe kí ni, kò wí nǹkan kan. Gbogbo bí wọ́n ṣe ń sọ gbogbo ẹ̀yìn kan wò wọ́n ni. Olóhùn wọn ní Pílátù sọ pé òun ọ̀nà lẹ́gba níwájú àti lẹ́yìn, kò gbin. Àwọn èèyàn yarí pé náà àwọn ò fẹ́ kó nà lẹ́gba, àwọn ò sì fẹ́ kó tì mọ́lé. Ìtàwọn fẹ́ ni pé ó ṣe kí ni o, kó kàn má gbélébù. Jésù ṣe kí ni o, kò gbin. Ó sì mọ gbogbo nǹkan tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe sí i, ó mọ̀ pé kì í ṣe nǹkan tí ó dára fún àgọ́ ara, í mọ́ dùnyàn gidi gan, í sì mọ́ ròyàn gidi. Ṣùgbọ́n kí ló wá dé tí Jésù fi fọ̀? Amen. Èmi àti ẹ, kí ni àwọn nǹkan ẹ̀gbin tí wọ́n ṣe sí wa? Kí ni àwọn àbùkù tí wọ́n fi ń kàn wá? Kí ni àwọn ìwà àbàjẹ́ tí wọ́n ṣe sí wa? A nídìí àti dáhùn. Ẹ jẹ́ ká mú àwòkọ́ṣe lára Jésù Kristi. A nídìí àti ṣe kéde àti dáhùn.
Èyí tá a bá rí wípé ó pọn dandan gbọ̀n wípé ká sọ̀rọ̀ kí àwọn yẹn kí wọ́n lè jìnnà sí wa àbí ká lè bá a lọ́nà kọjá lọ, òun náà nìkan, òun náà sọ. Gbogbo tá a bá sì sọ́dọ̀ kò gbọ́dọ̀ kọjá gbólóhùn bíi mélòó kan tí a fi ṣe kíni, tá a sì dákẹ́, a sì mọ̀ bá tiwa lọ. Ẹ jẹ́ ká wo àwọn ibì kan bẹ tí wọ́n ti lépa Jésù náà, ti fẹ̀sùn kan Jésù kiri. Kí Jésù ṣe? Tó bá ti ṣiṣẹ́ ìránṣẹ́ tó bá yẹ kó ṣe tán bẹ́ẹ̀, yóò sì kúrò níbẹ̀, ń lọ bòmí nìyẹn. So bó ṣe kí tiwa náà kò rí nìyẹn. So ibi táwọn yá jọ mọ́ pé dandan àfi kí a ṣe kí ni, ká gbára wa nípa ọ̀rọ̀, ibẹ̀ nìkan láti gbé ṣe kí láti gbé gbára wa nípa ọ̀rọ̀. Ọwọ́ ọ̀rọ̀ tá bá sì sọ, àwọn ìgbésẹ̀ tá bá sì gbé náà, ó gbọ́dọ̀ jẹ́ nípa ìdarí àtitọ́ni Ọlọ́run. Kì í ṣe nípa agbára àti ọgbọ́n àti màtúyé wa la gbọ́dọ̀ gbé àwọn ìgbésẹ̀ yẹn. Amen. Ètò tún dàbí rẹ̀, a rí wípé kí ni tí ó tún jẹ́ kókó mìíràn tá a tún fẹ́ ká rí dìmú nínú ẹ̀kọ́ yìí, nínú ẹsẹ̀ Bíbélì tọ́lọ̀ fẹ́ kí èmi àti ẹ ká mọ̀, òun ní wípé kí ni, Jésù ò dáhùn, nítorí pé ó rí wípé gbogbo àwọn wọ̀nyí aláìlóye, aláìnímọ̀ àti àwọn tẹ́ pé kí ni, tinú ayé yìí ni wọ́n ń ṣe, wọn kì í ṣe ti ọ̀run, wọn ò sì wo títí ọ̀run pẹ̀lú gbogbo tí wọ́n wò ju tinú ayé yìí lọ. Tó tún wá dàbí ni pé wọ́n jẹ́ àwọn kan tí wọ́n pé gbogbo tó jẹ wọ́n lógún ni ipò. Ìtòsí jẹ́ Jésù lógún yìí ṣe kí ni o, ipò, bí kò sí pé ìgbàlà aráyé. So àwọn tí wọ́n ò wá ìgbàlà ènìyàn, ṣùgbọ́n ipò àti ọrọ̀ ayé yìí ni wọ́n lé. So èyí sọ fẹ́mi àti ẹ̀yin wípé kí ni, a gbọ́dọ̀ mọ̀ wípé àwọn tinú ayé, a kì í ṣe kankan náà pẹ̀lú wọn. Ìwọ tó bá ti ń pera rẹ ní Kìrìsìtẹ́nì, nítorí pé àwọn tinú ayé, àwọn lépa ipò, àwọn sì ń lépa ohun títa ayé yìí, àwọn lépa ohun gbogbo tó jọmọ́ bí ọrọ̀. So ìwọ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, o ò ní nǹkan ṣe pẹ̀lú gbogbo èmi ni à ń lépa ọrọ̀ àbí ohun títa ayé yìí. So àwọn tinú ayé yìí, kò sí kan tó kàn wọ́n nípa ohun tí ń ṣe titi ọ̀run. So ìwọ tiẹ̀, ìtòsí kan nípa titi ọ̀run ọ̀pọ̀ jàtúrú rẹpẹtẹ, nítorí pé kí ni, Jésù ti pèsè àyè sílẹ̀ fún Ọlọ́run. Àwọn títí wọn, wọn ò ní ìrètí kankan. Àwọn tí wọn kò sí kan tó fẹ́ kàn wọ́n pẹ̀lú àyè tí Jésù Kristi pèsè sílẹ̀. Ìtọ́ka wọn ni pé kí ni, káwọn sáà sì ṣàyè títí wọn. Ìdí tó jẹ́ wípé àwọn yẹn, ò gbọ́dọ̀ mọ́ sọ wípé ó farawé wọn, àbí ó darapọ̀ mọ́ wọn, àbí ó mọ wo gbogbo nǹkan tí wọ́n ṣe, àbí ó mọ ṣe bí wọn, àbí ó mọ sọ wípé ó mọ dá wọn lóhùn ní gbogbo ìgbà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ òwe sì sọ nínú níbì kan, ó ní má ṣe dá aṣiwèrè lóhùn, kó má bàa rò pé aṣiwèrè bí òun ni ìwọ náà ń ṣe. Ó wá sọ pé dá aṣiwèrè lóhùn kó lè bá káṣiwèrè lè bá mọ̀ pé èyí ṣe aṣiwèrè bí rẹ̀. Yẹn tó túmọ̀ sí wípé kí ni, àwọn wọ̀nyí, ó gbọ́dọ̀ mọ iye wípé àwọn tinú ayé ni wọ́n, ìwọ kì í ṣe tinú ayé. Nígbà tí ìwọ kì í ṣe tinú ayé, o gbọ́dọ̀ mọ yẹra fún àwọn yẹn. O gbọ́dọ̀ mọ rí wípé ó dá wọn lóhùn ní gbogbo ìgbà tí wọ́n bá ti ń gbé ìgbésẹ̀. O gbọ́dọ̀ mọ dákẹ́ kó sì mọ wò wọ́n níran. Ohun mìíràn tó tún fà tí Jésù tó fi sọ̀rọ̀ láti fi ń wò wọ́n níran pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé àti gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn àti gbogbo bí wọ́n ṣe fi ń ṣẹlẹ́yà tí wọ́n fi ń ṣẹ̀sín tó, òun náà ni wípé kí ni, Jésù ó mọ kí nìdí tó ń fi wá sínú ayé. Ó sì mọ̀ pé gbogbo tóun là kọjá yìí, dandan ni kóun ó ṣe kí ni o, kóun ó là kọjá. Ètò wa tún jẹ́ babalá rẹ̀ ni wípé kí ni, Jésù Kristi ó mọ̀ wípé kí ni, gbogbo ẹ̀gbin tá a fi ń lọ̀ òun, gbogbo ẹ̀gbin tá a ṣe sóun lára, gbogbo ọ̀rọ̀ òdì tá a sọ sí òun, gbogbo ìwà àbàjẹ́ tá a ṣe sí òun, kì í ṣe fún nǹkan méjì ṣùgbọ́n láti wọnú ògo ni. So èyí sọ fẹ́mi àti ẹ̀yin wípé kò sẹ́nìkan nínú ayé yìí tó pèrè ní Kìrìsìtẹ́nì, tó pèrè ní ti Ọlọ́run, tí ó bá fẹ́ wọnú ògo, dandan ni fún un láti la àwọn wàhálà àti àwọn ìdààmú àti onírúurú wàhálà kọjá, ọ̀fẹ́ ọkọ̀. Nítorí pé kò sẹ́ni tí ó kò nínú kíláàsì kan bọ́ sínú kíláàsì míì láì jẹ́ wípé ó bá ṣe ìdánwò, kò lè ṣeé ṣe. Kò sẹ́ni tí ó sọ pé òun fẹ́ di ọ̀gá ara rẹ̀ tí ó ti sọ pé òun ọkọ̀ọ̀kọ̀ òun ò ní kọ́ṣẹ́ náà. Ọ̀fẹ́ ọkọ̀ ọkọ̀ṣẹ́ kọ̀ bá ṣe jọ́ kan, ó ṣe kí ni o, ọkọ̀ṣẹ́ kó tó pé ó di ọ̀gá ara rẹ̀. Nítorí pé iṣẹ́ tó fẹ́ ṣe, o gbọ́dọ̀ mọ̀ nípa rẹ̀ dáadáa kó tó pé ó tọrùn bọ̀. Tó bá wá kọ̀ láti kọ́ṣẹ́, láti má lè mọ̀ nípa rẹ̀ dáadáa, tó sọ pé nígbà tí agbára ti wà bí ó ti ní òye àti ní ọgbọ́n láti ṣe, á rí i pé tó bá lọ sínú iṣẹ́ yẹn, dandan ni wàá tẹ́, wàá ṣẹ̀sín, wàá sì jẹ gbèsè tó bá ṣọ́ra pàápàá nínú rẹ̀. Ẹlòmíì tẹ̀ mọ́ ṣubú pátápátá tó bá lọ tọrùn bọ̀. So ẹlòmíì sì bẹ̀jẹ̀ pé kò ní ṣubú, ṣùgbọ́n ó fẹ́ ọkọ̀ yẹn, kí iṣẹ́ tó kọ̀ láti kọ́ yẹn ni tó kọ̀ láti ṣe níbẹ̀rẹ̀ yẹn yóò padà ṣe. Nítorí pé kí ni, àwọn àkótó gbígbà tó lòun ọkọ tó lọ kówó sínú àwọn business yẹn, á rí wípé kí ni, àwọn business kan tí ò kọ́ sí òun yóò lùsì, yóò jẹ gbèsè, yóò sanwó nù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
So yóò nígbà tó bá sọ owó nù yẹn, yóò tún wá padà sí àmọ́ kọ́ ọ jẹ́jẹ́ wípé, ah, bóòlù owó ìṣe jẹ́, bóòlù ìṣe jẹ́. So iṣẹ́ tó yẹ kó lọ farabalẹ̀ kọ́ láì sọ ìpín nínú iná ni wọ́n padà wá kọ́ pẹ̀lú àwọn dúkìá rẹ̀ tí ń lù sí lọ́pọ̀lọpọ̀. So tó túmọ̀ sí wípé ọ̀fẹ́ ọkọ̀ dandan ni wàhálà wàhálà kan kọjá kó tó rí pé ọwọ́ inú ògo lọ. Ètò tó dàbí rẹ̀ tó yẹ ká dìmú nínú ẹ̀kọ́ yìí, òun náà ni wípé kí ni wàhálà tá à ń là kọjá ní àkókò tí a wà nínú ìlépa ìṣerere àti ògo wa, ìyẹn kọ́ ló yẹ ká wò, bí kò sí pé ògo tí a fẹ́ lò yẹn, ògo tí a fẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ yẹn, ògo tí a fẹ́ gbà yẹn, ògo tí a fẹ́ ní yẹn, òun ló yẹ ká tẹjú mọ́. Ẹ jẹ́ ká wò ó, Jésù Kristi kò sọ̀rọ̀, ó ń wo gbogbo wọn rán, nítorí pé ó ti mọ̀ pé lẹ́yìn gbogbo wàhálà yìí kò sí nǹkan tó kó òun kù ju wípé kí ni kó wọn wọnú ògo lọ. Kò kọbi ara sí wọn, kò dá wọn lóhùn, ó ń wò wọ́n níran, nítorí pé kí ni ó ti mọ̀ pé lẹ́yìn gbogbo ìdààmú àti gbogbo ìyà àti gbogbo ẹ̀gbin tí wọ́n ṣe sóhun yìí, kò sí nǹkan tó wò sí wípé kí ni kó wọn lọ gba èdè yìí. Èmi àti ẹ̀yin, èyí ń sọ fún wa wípé kí ni ilé ológo tí à ń lọ ló yẹ ká kọjú mọ́, ló yẹ ká tẹjú mọ́, ló yẹ ká kọbi ara sí. Kìí ṣe àwọn nǹkan tí àwọn èèyàn ṣe sí wa ló yẹ ká kọbi ara sí. Kìí ṣe àwọn ọ̀rọ̀ òdì, àwọn ìwà búburú táwọn èèyàn ṣe sí wa ló yẹ ká kọbi ara sí. Ṣùgbọ́n ilé ológo tí à ń lọ yẹn, òun ló yẹ ká ṣe kí ni o, ká kọbi ara sí, òun ló yẹ ká mọ̀ wò. Tá a bá ti tẹjú mọ́ ilé ológo yẹn, tá à ń tẹjú mọ́ ilé ayọ̀, ilé àlàáfíà tí Jésù Kristi tó kí ni tó ti pèsè sílẹ̀ fún wa yẹn, a rí wípé kí ni gbogbo nǹkan táwọn yẹn lè mọ̀ ṣe sí wa gẹ́gẹ́ bí ìwà búburú, àní ríro pẹ́ẹ́pẹ́. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ ìyẹlẹ́kọ̀ọ́. Ìyẹlẹ́kọ̀ọ́ ni kò sí bí àwọn yẹn sì lè máa pariwo létí rẹ̀ tó, ẹni tí ó dá lóhùn ni yóò ṣe kí ni o, ni yóò dá lóhùn. Ẹni tí kò ní dá lóhùn kò ní ṣe kí ni o, kò ní dá lóhùn. Kò sí bí wọ́n sì lè máa pariwo tó létí rẹ̀. So irú ìgbé ayé tó yẹ ká máa gbé nìyẹn, láti mọ lépa ìjọba Ọlọ́run wa, láti lè mójútó ògo ayé wa àti láti lè rí ògo wa lò láyé. Tó bó jẹ́ bó ṣe ń lépa ìjọba Ọlọ́run yẹn, o gbọ́dọ̀ mọ̀ wípé bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ṣe láti rí ògo lò láyé, ìgbésẹ̀ kan náà kan náà ló ní láti gbé gẹ́gẹ́ bí ìgbésẹ̀ láti mọ lépa ìjọba Ọlọ́run. Ìyẹn rí wípé kí ni gbogbo àwọn ìgbín tó mọ bá pàdé, o gbọ́dọ̀ díjú sí i, o sì gbọ́dọ̀ di etí sí i kó lè bá rí ògo rẹ lò. Nítorí pé tó bá ti di ojú sí àwọn nǹkan búburú, àwọn ìgbín, àwọn ọ̀rọ̀ búburú táwọn yẹn sọ, àwọn nǹkan ìgbín tí wọ́n fi lọ, tó bá ti di etí sí gbogbo nǹkan wọ̀nyí, ó ní okun àti agbára láti lè concentrate, láti pa kàn pọ̀ sójú kan náà, láti lè máa ṣe ìṣirò nípa ọjọ́ iwájú rẹ àti láti lè máa mójútó ìrìn àjò rẹ láti rógo láyé, láti jẹ́ ènìyàn láyé àti láti ṣe rere láyé. Ó ní okun àti agbára àti àǹfààní láti lè máa mójútó bó ni èèyàn sì gbọ́dọ̀ mọ gbé ìgbésẹ̀ àti ibo ló yẹ kó jókòó, ibo ló yẹ kó ti dúró, àti kí ni ìgbésẹ̀ tó kàn tó kù ọ́ kù láti gbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó lè mọ láǹfààní àti lè máa ríran kedere láti máa rí ọjọ́ ọ̀la rẹ. Ṣùgbọ́n tó bá ṣe eléyìí, tẹ́ pé gbogbo àwọn ọ̀rọ̀ ìgbín táwọn èèyàn sọ sí ọ, gbogbo àwọn búburú táwọn èèyàn ṣe sí ọ lọ bá mójútó, kò sí àní-àní, o ò lè ríran rí ọjọ́ iwájú rẹ. Tó bá sì ríran rí ọjọ́ iwájú rẹ, o ò lè mọ kí ni ìgbésẹ̀ tí ó ṣe kí ni o tó gbé. Tó bá sì mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé, ó rí i pé ojú kan náà ló ti mọ ṣe kí ni o, ojú kan náà ló ti mọ yí. Ẹlòmíì tiẹ̀ tó burú kò ní yí lójú kan náà o, yóò tún máa jó àjò lọ sí ẹ̀yìn. Amen. Dípò kó máa jó lọ síwájú, kò jó lọ síwájú. Tí ó bá jó lọ síwájú, tẹ̀bí kó sì wà lójú kan náà, ó sì tún ní mọ̀sán, yóò tún á máa jó lọ sí ẹ̀yìn. Ètò túmọ̀ sí pé yóò tún máa di ẹni ilẹ̀ sí lójoojúmọ́. So Jésù pè wá sí àkíyèsí, Ọlọ́run pè mí àti ẹ̀yin sí àkíyèsí nípa àwọn ṣe Bíbélì wípé kí ni, ẹ jẹ́ ká dijú sí gbogbo nǹkan táwọn yẹn lè máa ṣe sí wa gẹ́gẹ́ bí ẹ̀gbin. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tún wá di etí wa náà bákan náà sí gbogbo àwọn ọ̀rọ̀ jákujàku, àwọn ọ̀rọ̀ ẹ̀gbin táwọn yẹn lè máa sọ sí wa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọbi ara sí ohun tí í ṣe ohun Ọlọ́run, ìtọ́ni àti kọ́ni àti darí Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, òfin Ọlọ́run. Ká wá tẹjúmọ́ ìjọba Ọlọ́run tí à ń lépa, ká wá mójútó àti rí ògo lò ayé wa. A rí pé nígbà tá a bá ti ń ṣe eléyìí, ìrọ̀rùn lẹ́nu kọ̀ọ̀kan wa láfi ṣe kí ni o, láfi wọnú ògo wa. Kò sì sí àní-àní tàbí ṣùgbọ́n kankan. A rí wípé a ní àṣeyọrí ayọ̀, ohun rere lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni nígbà tá a bá tún ní àṣeyọrí ohun rere lọ́pọ̀lọpọ̀ nínú ayé tán, ilé ológo yẹn, a tún fi ayọ̀ àtijọ́ àti inú dídùn, a tún fi wọbẹ̀, tá a sì gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere bọ́ sínú ayé Olúwa rẹ̀, kó sì máa gbé, kó sì máa yù, kó sì máa yan fada bó ṣe wọ̀. Kó tó bá wọnú àdúrà lọ, ní tó tún ṣe pàtàkì tó tún dàbí rẹ̀ ni wípé ìrìn àjò oṣù kẹfà yìí, Ọ̀nà kan ṣoṣo tó lè gbà fi pé ọ, tó lè gbà fi pé mi, tó lè gbà fi kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, tí mo lè gbà fi kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, òun náà ni wípé kí ni? Kí n mójútó ọ̀rọ̀ ayé mi dáradára nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nípa gbígba ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run, kí n sì kọ̀yìn, kí n díjú sí gbogbo tí ń ṣe títí ohun títa ayé àti àwọn ohun tí àwọn èèyàn lè mọ̀ sọ nípa mi àbí àwọn kan bí táwọn èèyàn lè mọ̀ ṣe sí mi. Nípa ìṣẹ̀lẹ̀ yìí ni mo ti lè kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Nípa ìṣẹ̀lẹ̀ yìí mo ti lè kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nínú ìrìnàjò oṣù kẹfà yìí. Nípasẹ̀ rẹ̀ ní gbogbo ìran rere ti lè wá sí ìmúṣẹ. Nítorí pé kíni, nígbà tó bá dijú sí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó rí wípé ọmọ mọ, ó lè mójútó ọ̀rọ̀ ayé ara rẹ̀, ó sì lè mọ àwọn nǹkan tó yẹ kó ṣe àti nǹkan tí kò yẹ kí ó ṣe. Ní orúkọ Jésù Kristi, agbára àti lè ṣe yìí, ìtọ́ni yóò sì wá sí ìmúṣẹ ní ayé wa. Ọlọ́run yóò gbowó ẹnì kọ̀ọ̀kan wa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Wípé mo tún láǹfààní àti lè gbọ́ ohùn rẹ, mo tún láǹfààní àti lè gbọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, mo tún láǹfààní àti lè gba ìdarí, ìtọ́ni àti ìkọ́ni ní ọ̀dọ̀ rẹ ní òwúrọ̀ yìí. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àǹfààní ńlá mìíràn tí mo tún rí gbà ní òwúrọ̀ yìí, àìríwájú rẹ, láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gba ìtọ́ni àti ìkọ́ni àti ìmísí tuntun mìíràn láti lè tẹ̀síwájú nínú àjò mi. Bàbá, ọmọ ṣe o, ọmọ ọmọ ṣe o, ẹ̀mí mímọ́ o ṣe, ológo tó ní gbogbo ògo, mo gbé orúkọ rẹ ga, mo dá gbogbo ìyìn ògo láti padà sọ́dọ̀ rẹ ní orúkọ Jésù. Gba ọpẹ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ ńlá tó ní sí mi, fún ìfẹ́ ńlá tó fi fẹ́ mi, èyí tó fi fẹsẹ̀ mi lọ́nà nígbà gbogbo, èyí tó fi ń kọ́ mi nígbà gbogbo, èyí tó fi ń darí mi ní òrèdóòrè kémi má bàa ṣe sọnù. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Èyí fún ìfẹ́ ńlá tó ní sí mi, èyí fún ìfẹ́ ńlá tí wọ́n fi fẹ́ mi, èyí tó fi ń kọ́ mi, tó fi ń tọ́ mi, tó fi ń darí mi nígbà gbogbo, èyí tó fi ń fi mí mọ̀nà nígbà gbogbo, láti pé kémi kí n má bàa ṣe sọnù, kí n má bàa ṣe jẹ́ nílẹ̀. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Ayérayé mẹ́ta nínú ọ̀kan, mo sọ wípé o ṣé. Olúwa, mo sọ wípé o ṣé. Olúwa, mo sọ wípé o ṣé. Mo sọ wípé o ṣé o Bàbá. Èyí fún ìfẹ́ ńlá ní tó ní sí mi, Bàbá, láti máa kọ́ mi, láti máa tọ́ mi, láti máa darí, láti máa fẹsẹ̀ mi lé ọ̀nà èyí tó tà ìtọ́ yìí láti máa rìn. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o fún gbogbo ohun rere ayọ̀ tí wọ́n yóò ṣe nínú ayé mi nínú ìrìnàjò oṣù kẹfà, fún gbogbo ìran rere ayọ̀ mi tí wọ́n mú wá sí ìmúṣẹ nínú ìrìnàjò oṣù kẹfà yìí, fún gbogbo ilẹ̀kùn ìbùkún èyí tó ti ṣe fún mi, ìjẹ́ pé mi ó sì kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nínú ìrìnàjò oṣù kẹfà yìí. Bàbá, gba ọpẹ́ àti àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo òyìnlá padà sọ́dọ̀ rẹ fún gbogbo rere ayọ̀ èyí tí wọ́n mú kí n ṣe nínú ìrìnàjò oṣù kẹfà yìí, fún gbogbo ṣíṣe ilẹ̀kùn ìbùkún ìgbéga ayọ̀ tí rere tí wọ́n ti ṣe fún mi nínú ìrìnàjò oṣù kẹfà yìí. Bàbá, mo dúpẹ́, mo gbé orúkọ rẹ ga o, ó torí wípé ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ láti òkè láti ibi mímọ́ wá, àní láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ó ti di títẹ̀ bá mo ti rí gbà ní àtọ̀dọ̀ rẹ wá nípa àánú àti ìrọ̀fẹ́. Mo sọ wípé o ṣé, ológo jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, àní fún gbogbo rere ayọ̀ mi, ìjẹ́ pé àní wọ́n ti bẹ̀rẹ̀ sí máa sì mú ṣẹ, ìjẹ́ pé ó sì mú àṣẹ mi lọ́pọ̀lọpọ̀, èmi ó sì dáṣọ rẹ, èmi ó sì kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa agbára àṣẹ nínú ìrìnàjò oṣù kẹfà. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ. Ayé rẹ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú, oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún Bàbá. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́, kó sì dá mi láre. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún Bàbá. Látòrí tẹ̀mí mọ́ rẹ wá, àní ní orúkọ Jésù Kristi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àní dárí gbogbo àṣírí mi jì mí. Ọlọ́run àánú o, Ọlọ́run oore ọ̀fẹ́, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ Bàbá, àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá, sọ mí di mímọ́, ó yá, sọ mí di mímọ́, ó yá, dá mi láre nínú àpá nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ, dá mi láre nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ. Bàbá, mo béèrè fún àánú, mo béèrè fún oore ọ̀fẹ́.
Ọ̀fẹ́ rẹ ní orúkọ Jésù, Bàbá, dáríjì mi, ẹ yá sọ mi di mímọ́. Àìdáríjì mi, Olúwa sọ mi di mímọ́. Àánú àti oore ọ̀fẹ́ rẹ, Bàbá, ní orúkọ Jésù Kristi fi dá mi láre. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, Bàbá, dá mi láre ní orúkọ Jésù Kristi, dá mi láre ẹlẹ́dàá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, kó sì sọ mí di mímọ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ tó ga jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Ọlọ́run, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi pa gbogbo tí ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi pa gbogbo tí ṣàṣedédé mi rẹ́ ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi sọ mí di mímọ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga tó tẹ́lẹ̀ ọ̀rẹ́ tí òdòdó mọ́, Bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Bàbá, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún, Bàbá Ọlọ́run àánú. Àní ní orúkọ Jésù Kristi, ó yá fi ẹ̀jẹ̀ Jésù dá mi láre. Nínú àánú àti oore ọ̀fẹ́, ó yá fi ẹ̀jẹ̀ Jésù dá mi láre. Nínú àánú àti oore ọ̀fẹ́, bàbá, fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre, Bàbá, ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè di tí sóhun tí ń ṣe tayé yìí, èyí tí èmi fi lè di ojú sóhun tí ń ṣe tayé yìí, tí èmi sì máa gbọ́ ohùn rẹ ní gbogbo ọjọ́ ayé mi, tí èmi sì máa tẹjú mọ́ ohun tí ṣe tìjọba rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ látòkè wá. Bàbá, gbé wọ̀ mí lójijì. Àní mo fẹ́ bọ́, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, èyí tí èmi ò fi lè di tí pátápátá sóhun tí ṣe títa ayé yìí láti mọ gbọ́, èyí tí èmi ò fi lè dijú sóhun tí ayé pátápátá àní láti mọ wò, ṣùgbọ́n tí èmi ó ti etí mi ó sì sílẹ̀ láti mọ gbọ́ ohùn rẹ, àní láti mọ gbọ́ ọ̀rọ̀ rẹ nígbà gbogbo, èyí tí ojú mi ó sì kedere, ó sì mọ́lẹ̀ kedere, àní láti mọ wo ohun tí ṣe tìjọba rẹ àti ohun tí ṣe ti ọ̀run àti ohun tí ṣe tìfẹ́ rẹ. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára ní òjijì, èyí tí èmi fi lè di tí pátápátá sóhun títa ayé, èyí tí èmi fi lè di tí pátápátá sóhun títa ayé, èyí tí èmi fi mọ gbọ́ ohùn rẹ nígbà gbogbo, èyí tí èmi fi lè mọ gbọ́ òfẹ́ ohun tí ṣe tìfẹ́ rẹ nígbà gbogbo, èyí tí èmi sì mọ wo ohun tí ṣe tìjọba ọ̀run àti ohun tí ṣe tìfẹ́ rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Èyí ní ẹgbẹ́ àtàgbára ni mo bí bá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kejì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi máa jẹ́ aláyọ̀ nínú rẹ ní gbogbo ìgbà nípa kíkọtí sí ọ̀rọ̀ rẹ, èyí tí mo fi máa jẹ́ aláyọ̀ nínú rẹ ní gbogbo ìgbà láti máa gbọ́ ohùn rẹ, láti máa gbọ́ ọ̀rọ̀ rẹ, èyí tí mo fi máa jẹ́ aláyọ̀ ní gbogbo ìgbà láti máa wo ohun tí ṣe tìjọba ọ̀run àti ohun tí ṣe tìfẹ́ rẹ, ṣùgbọ́n àti tí mo sì máa jẹ́ aláyọ̀ ní gbogbo ìgbà láti máa kọ̀yìn sí gbogbo tí ṣe tìtayé àti díjú sí gbogbo tayé. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi máa jẹ́ aláyọ̀ nínú rẹ ní gbogbo ìgbà láti máa gbọ́ ọ̀rọ̀ rẹ, láti máa gbọ́ ohùn rẹ, àì láti máa kàwé ọ̀rọ̀ rẹ ní gbogbo ìgbà, láti máa ṣàṣà rẹ, àì láti máa wo ohun tí ṣe tìfẹ́ rẹ, àti láti máa tẹjú mọ́ ohun tí ṣe ti àṣẹ rẹ àti ìjọba ọ̀run ní gbogbo ìgbà. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, èyí tí mo fi máa jẹ́ aláyọ̀ ní gbogbo ìgbà àti inú dídùn ní gbogbo ìgbà, àì tí mo fi máa pọ̀ ní ayọ̀ láti máa kọ̀yìn sóhun gbogbo títa ayé, láti máa jí sóhun gbogbo títa ayé. Olúwa, ní gbogbo nígbà gbogbo, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè, wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, wá gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi máa kún fún ayọ̀ àti dídùn àtàrí nígbà gbogbo, àì láti máa gbọ́ ohùn rẹ, láti máa gbọ́ ọ̀rọ̀ rẹ, àti láti máa wo ohun tí ṣe tìfẹ́ rẹ àti ohun tí ṣe sí ọ̀run, àì láti máa kọ̀yìn sí gbogbo tí ṣe tayé pátápátá àti láti dùn sí gbogbo tí tayé. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí àmì ò fi lè mọ pọ̀ ní ipá àti agbára nínú rẹ̀, láti lè mọ díjú sóhun síta ayé, láti lè mọ dití sóhun síta ayé, Àti láti lè kọ̀yìn sóhun gbogbo sílẹ̀ pátápátá, ṣùgbọ́n láti máa lépa ohun tí ṣe tìjọba ọ̀run, láti máa lépa ohun tí ṣe tìfẹ́ rẹ, láti máa gbọ́ ohun tí ṣe tìfẹ́ rẹ, àti láti máa wo ohun tí ṣe tìfẹ́ rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Èyí tí èmi ò fi lè máa fi gbogbo ìgbà, gbogbo ọjọ́ ayé mi, àní kọ̀yìn sógbó síta yé, àní ju sógbó síta yé, àní ní ìtara láti mọ ohun jíjẹ ọmọ ọ̀run tí ṣe tìjọba rẹ, àní láti mọ lépa ìjọba Ọlọ́run nígbà gbogbo, àní láti mọ lépa gbogbo tí ṣe tìfẹ́ nígbà gbogbo, àní láti mọ mú gbogbo tí Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa ni mo béèrè fún Bàbá, Olúwa gbé wọ̀ mí lódidi. Èyí jẹ́ pé ní gbogbo ọ̀nà mi, àní nínú gbogbo, àní èmi ò di tó gbogbo síta yé iṣẹ́, èmi ò sì di tó gbogbo síta yé pàpàtà, àní èmi ò ní rí ohun gbogbo síta yé rò, ṣùgbọ́n gbogbo tí ṣe tìfẹ́ àti àṣẹ rẹ, àní èmi ò mọ lépa, èmi ò sì mọ mú tó ní gbogbo ọjọ́ ayé mi, àní ìlépa ìjọba ọ̀run mi, àní yóò sì mọ jáṣẹ́ rẹ, àní yóò mọ jáṣẹ́ Olúwa gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa ní agbára àti ìmọ̀ rẹ mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa borí àwọn ẹni bí, àwọn ẹni ìkà, àwọn amúniṣìṣe níwájú rẹ̀, àwọn ẹlẹ́tàn, àwọn alárékérekè ènìyàn. So àwọn yẹn ni àwọn tí wọ́n pé wọ́n máa ń sa gbogbo pàtẹ agbára títí wọn, láì pé àwọn oníṣẹ́ méjì, gbogbo iṣẹ́ títí wọn ni wípé bó làwọn ṣe mú èèyàn ṣubú níwájú Ọlọ́run. Wọ́n è lépa àwọn tó jẹ́ wípé kí ni ayé wọn ti dára, àwọn tí ayé wọn ti bàjẹ́, ṣùgbọ́n àwọn tí wọ́n sì wà níwájú Ọlọ́run. Ẹ lè rí wọn kí wọ́n máa lépa àwọn tí wọ́n ń bọ̀rìṣà. Ẹ lè máa rí wọn kí wọ́n máa lépa àwọn tí wọ́n ń ṣoògùn, tí wọ́n ń ṣe gbá, tí wọ́n ń ṣe gbogbo, àwọn tí wọ́n ń rìn káàkiri, tí wọ́n ń ṣe kàntànkàntàn, nítorí pé wọ́n rò pé àwọn eléyìí, àwọn ti wà ní inú tàkúté wọn náà already. Ṣùgbọ́n àwọn tá à ń pera wa ní ọmọ Ọlọ́run nìkan ni wọ́n máa ń ṣe kí ni, wọ́n máa ń dọdẹ lójoojúmọ́. Ṣùgbọ́n láì sí agbára Ọlọ́run, yóò ṣòro láti borí wọn àti láti lékè wọn. Nítorí pé kí ni, wọn ò kọ́ síwájú ẹnikẹ́ni nínú wọn wípé ẹlẹ́tàn lélẹ̀, àwọn alárékérekè ènìyàn lélẹ̀, àwọn ikọ̀ àti ìríjú Sátánì lélẹ̀. Ṣùgbọ́n tó bá kún fún agbára ẹ̀mí mímọ́, ó lè mọ borí wọn nígbà tí wọ́n bá dojú kọ. So à lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi mọ borí àwọn ẹlẹ́tàn àtàwọn alárékérekè ènìyàn nígbà gbogbo, níbikíbi ó kò tún lè gbà yọ sí mi, èyí tí mo fi ní bá mi lójijì. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ láti mọ borí wọn ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún Bàbá, láti mọ borí gbogbo àwọn ẹlẹ́tàn, gbogbo àwọn alárékérekè ènìyàn, àwọn tí wọ́n mọ̀ sa gbogbo pàtàkì ẹ̀dá pé wò ó níṣẹ́ méjì pé Paul ni wọ́n sì gbé àwọn àyànfẹ́ ṣubú àníwájú Ọlọ́run alààyè kò nínú ìfẹ́ rẹ̀. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára àì láti lè borí wọn, ó yá gbé wọ̀ mí. Àìní gbogbo ọ̀nà ó kọ̀ wípé wọ́n lè mọ̀ gbà yọ. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí wọ́n fi máa bẹ́ mi náà lé ní akọ lójijì, Olúwa gbé wọ̀ mí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Iná ẹ̀mí àti agbára mo bẹ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ bàbá gbé wọ̀ mí lójijì. Àì láti mọ borí, láti mọ ṣẹ́gun wọn, àìní gbogbo ọ̀nà. Ìyẹn àwọn ẹlẹ́tàn, àwọn alárékérekè yẹn, àwọn abínisubú níwájú rẹ̀, àwọn amúnikúrò ní ojú ọ̀nà ìfẹ́ rẹ̀, àwọn amúnisubú kò nínú ìrìn àjò ìjọba ọ̀run. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára, àì láti lè borí wọn, àì láti mọ ṣẹ́gun wọn, àì láti mọ lékè wọn nígbà gbogbo. Olúwa kún mi gbé wọ̀ mí lójijì. Kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa borí gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran pátápátá, èyí tí èmi ò fi lè máa borí gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára wọn pátápátá. Ìyẹn pé iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, èyí tó fi di iná àti àrá àti àpáta dìgbòlù nínú Ọlọ́run. Èyí tó yẹ kó tó bá ti di iná, tó di àrá, tí ò di àpáta dìgbòlù nínú Ọlọ́run, gbogbo àwọn yẹn, ó máa lọ̀ wọ́n lúlú ni, ó máa jó wọn run teruteru ni tí wọ́n bá ti wà lójú ọ̀nà rẹ̀. Nítorí pé a ti kọ́ wípé àní òun ni àpáta, ẹnikẹ́ni tó bá kọlù, á fọ́ túútúú, ẹni tó bá kọlù, á fọ́ túútúú, ẹni tó bá sì kọlù báyìí, á lọ̀ lúlú ni. A sì tún kọ́ wípé kí ni, iná ṣáájú Olúwa, ó sì jó gbogbo àwọn ọ̀tá rẹ̀ run. So tọ́lọ́run bá ti wá kún wọn fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ láti lè jẹ́ àpáta nínú rẹ̀ àti iná ajónirun nínú rẹ̀, gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran, wọ́n rògo lọ́wọ́ rẹ̀. Èyíkéyìí tí kò bá fẹ́ rògo lọ́wọ́ rẹ̀, Yóò jìnnà síbi gbogbo ìjọba kò tí wọ́n àgẹ́ kò ní fẹ́ gbó kọ́ débi pé yóò sọ pé òun ọ̀tá sí tiẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀tá, àwọn ẹni gbogbo gbogbo. So ìdí tó fi jẹ́ pé ó tún fi ká méjì sókè sí i, àlọ́ nígbà karùn-ún. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi jẹ́ iná àti àrá jóni nínú rẹ̀, àpáta ìdìgbòlù nínú rẹ̀, láti mọ ohun gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rẹ̀ gbogbo run, láti mọ ohun gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára gbogbo run, láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè di iná àti àrá àti àpáta ìdìgbò nínú rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Láti bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àyè tí mo fi lè di àpáta ìdìgbòlù àti iná àjòrò níwájú rẹ nínú rẹ, àyè láti mọ ohun gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rẹ gbogbo run, àyè láti mọ ohun gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára gbogbo run, àyè láti mọ tẹ̀wọ́n pa, láti mọ lọ́wọ́ lólo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Èyí ní ẹ̀mí àtàgbára tàbí agbé wọ̀ mí lójijì. Olúwa, àníkó fẹ́ kọ́ ya kún mi fún ẹ̀mí àtàgbára rẹ sí mi. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Wọ́n fi ìtara gbàdúrà. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, èyí tí èmi ò fi mọ kórè ayọ̀ ní gbogbo ìrìn àjò ayé mi láti òní lọ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi mọ kórè ayọ̀ ní gbogbo ọjọ́ ayé mi láti òní lọ. Gbọ́ mi, láti mọ kórè ayọ̀, o nídìí agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Nítorí pé kí ni? Àwọn ẹni bí ni wọn ì fẹ́ kéèyàn kórè ayọ̀. Gbogbo àwọn ọmọ sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn tẹ́ rí tí wọ́n ya wèrè o, àwọn ẹni bí wọ́n yà wọ́n wèrè nítorí pé wọ́n jólógo ńlá. Wọ́n wá rí i pé wọ́n fẹ́ mọ kórè ayọ̀. Ẹlòmíràn wọ́n fi sẹ́ẹ̀tì tí gbogbo àkókò tí ń fúrúgbìn yẹn, wọn ò ní dọ́dọ̀ rẹ̀. Tọ̀nà tó bá tó àkókò tí ọmọ kórè yẹn, nínú kí wọ́n yà wèrè àbí kí wọ́n lù pa, àbí ẹlòmíì wọ́n sọ̀rọ̀ ibi jẹ́jẹ́ pé yóò nù pátápátá. Tùmọ̀ tó bá ní agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run àyè nínú ayé rẹ̀, àwọn wọ̀nyí wò ní lè ṣe ọ níbi, nítorí pé gbogbo nǹkan tí wọ́n bá ṣe sí ọ, orí ara wọn ni wọ́n fi ṣe kí ni o, ni wọ́n fi kó o. So à ń lọ nígbà kẹfà. Ìwọ tó fẹ́ kórè ayọ̀, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ kórè ayọ̀ ní gbogbo ọjọ́ ayé mi, bẹ̀rẹ̀ láti sísin lọ, tẹ́nikẹ́ni ò sì ní nípa àti agbára láti lè dí mi lọ́wọ́ àbí dé mi lọ́nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkókò tó fún láti mọ kórè ayọ̀, ó béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, láti Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún o. Olúwa gbé wọ̀ mí lójijì. Àyè láti mọ kórè ayọ̀ ní gbogbo ọjọ́ ayé mi, bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún o. Àyè láti mọ kórè ayọ̀ ní gbogbo ọjọ́ ayé mi, àyè láti ìsinsìnyí lọ, èyí tẹ́nikẹ́ni ò sì ní sí láti lè dí mi lọ́nà àbí dé mi lọ́nà àbí dá mi dúró. Olúwa, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò sọ mí di ènìyàn pàtàkì àti ènìyàn ńlá, èyí tí gbogbo tí ìwọ Ọlọ́run alààyè dá àti gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ, wọ́n sì bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti máa ràn mí lọ́wọ́ àti láti máa ṣe mí lóore. Amen. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ó sọ mí di ènìyàn ńlá àti ènìyàn pàtàkì, èyí tó jẹ́ wípé gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá àti gbogbo tí ìwọ Ọlọ́run alààyè dá, wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti máa ràn mí lọ́wọ́, láti máa ṣe mí lóore. Yẹn pé ìrànlọ́wọ́ láti fi gbogbo wa nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé yóò máa jẹ́ ìpín mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó sọ mí di ẹni ńlá àti ènìyàn pàtàkì tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní gbogbo tí wọ́n Ọlọ́run alààyè dá, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, àní wọ́n bẹ̀rẹ̀ sí dìde fún ìrànlọ́wọ́ mi, àní wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti mọ ràn mí lọ́wọ́ láti ibi gbogbo wà ní igun mẹ́rin àgbáńlá ayé. Bàbá yà kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè, bàbá gbé wọ̀ mí lójijì. Èyí tí ó sọ mi jẹ́ ní àti ní pàtàkì, èyí jẹ́ pé gbogbo ohun tí wọ́n Ọlọ́run ẹ̀dá pátápátá, àní gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, àní wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ mí láti mọ ṣe mi, láti mọ ràn mí lọ́wọ́, láti mọ gbé mi ró, àní láti mọ gbé, láti mọ ṣe gbogbo ṣiṣẹ́ tèmi ní rere, láti mọ mú mi ṣe àṣeyọrí àti àṣeyọrí rere àti pápá. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀ ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, gbogbo ènìyàn pátápátá, ẹ bẹ̀rẹ̀ sí rí mi fún rere. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ṣe mọ̀ pé bí ilẹ̀ ṣe mọ́ yẹn, gbogbo tó ṣókùnkùn táwọn yóò rí náà rí, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní rí. Kò tó bẹ́ bí báyìí, àwọn èèyàn ṣẹ̀ mọ́ tan torchlight kí wọ́n tó rí náà rí wípé ibi tó yẹ kí wọ́n gbé, ibi tí ò yẹ kí wọ́n gbé sẹ̀sì. Ẹ̀yìn tí ó bá ní torchlight tí ó sì ríran dáadáa ní alẹ́, á rí pé yóò lọ já sínú kòtò, ẹlòmíì yóò lọ tòkúta mọ́lẹ̀ yóò gùn. Ṣùgbọ́n tílẹ̀ bá ti mọ́, gbogbo nǹkan mọ́ sí kíni, ìmọ̀ ń di rírí fún gbogbo ènìyàn, lẹ́yìn ẹni tó bá fọ́ lójú nìkan. Ẹni tó bá sì fọ́ lójú gangan yóò rí èèyàn tí ó mọ̀ mú káàkiri láti mọ̀ sọ pé ibi tọ́nà wà, ibi tó ti gbé sí ọ̀nà ni. Amen. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ó yá, gbogbo ẹ̀yin olóore, gbogbo ẹ̀yin aláàánú, gbogbo tí ń jẹ́ ire, ẹ bẹ̀rẹ̀ sí ríran rí mi láti tọ̀ mí lọ́wọ́, láti tọ̀ mí wá àti láti mọ tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń jẹ́ ire, gbogbo tí ń jẹ́ olóore, ẹ bẹ̀rẹ̀ sí ní ríran rí mi láti tọ̀ mí wá, láti mọ ṣe mi lóore àti láti mọ kó rere fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àyà gbogbo tí jẹ́ ire, gbogbo tí jẹ́ ìrànlọ́wọ́, àyè gbogbo èyí tí ń jẹ́ olóore gbogbo ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí ní ríran rí mi báyìí. Àyè ẹ bẹ̀rẹ̀ sí ní rí mi láti ìsinsìnyí lọ, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí ní ríran rí mi láti mọ tọ̀ mí wá, láti mọ kóore fún mi, láti mọ ràn mí lọ́wọ́, àyè láti mọ mú mi ṣe rere ayọ̀ gbogbo ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí ń jẹ́ ire, àní gbogbo tí ń jẹ́ olóore, àní gbogbo tí ń jẹ́ ìgbéga, ọ̀yá, àní bẹ̀rẹ̀ sí ní ríran rí mi báyìí. Àní bẹ̀rẹ̀ sí mọ tọ̀ mí wá, àní bẹ̀rẹ̀ sí ní ríran rí mi, àní kó sì mọ kọ̀ mí wá, àní bẹ̀rẹ̀ sí ní ríran rí mi, àní kó sì mọ tọ̀ mí wá, àní láti mọ mú mi ṣe rere, àní láti mọ ṣe rere, àní láti mọ tayọ, àti láti mọ ní àṣeyọrí ayọ̀. Gbogbo tí ń jẹ́ ire, á bẹ̀rẹ̀ sí ríran rí mi. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àní gbogbo tí ń jẹ́ ire gbogbo yá bẹ̀rẹ̀ sí ní ríran rí mi. Àní gbogbo tí ń jẹ́ ìgbéga bẹ̀rẹ̀ sí ríran rí mi. Àní gbogbo tí ń jẹ́ àṣeyọrí akọ́ bẹ̀rẹ̀ sí ríran rí mi. Àní orúkọ Jésù Kristi, gbogbo tí ń jẹ́ ìrànlọ́wọ́ yá bẹ̀rẹ̀ sí ríran rí mi. Àní láti mọ kàmí, láti mọ kó gbogbo tí ń ṣe ire lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, ògo mi búyọ bẹ́ẹ̀. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ògo mi búyọ bẹ́ẹ̀. Bẹ̀rẹ̀ sí ní tàn káàkiri ogun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, ìwọ ògo ayé mi, ọ̀yá, búyọ, àní kó sì mọ́ tàn, kó sì mọ́ di rírí nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ìwọ ògo mi dà, ọ̀yá, àní búyọ, bẹ̀rẹ̀ sí tàn fún mi, àní nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àní ọ̀rọ̀ àṣẹ lélẹ̀ kì í sọ̀rọ̀ àbá o. Ìwọ ògo ayé mi, ọ̀yá, búyọ, kó sì mọ́ tàn sẹ́, àní kó sì mọ́ di rírí ní gbogbo orígun mẹ́rin àgbáyé ayé. Ìwọ bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àní pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ìwọ ògo mi, ọ̀yá, bẹ̀rẹ̀ sí ní búyọ, ọ̀yá, bẹ̀rẹ̀ sí ní tàn, ọ̀yá, bẹ̀rẹ̀ sí ní búyọ, ọ̀yá, bẹ̀rẹ̀ sí ní tàn, ọ̀yá, búyọ pátápátá, àní kò bẹ̀rẹ̀ sí ní tàn, àní kò sì bẹ̀rẹ̀ sí ní rírí fún gbogbo ènìyàn ní orígun mẹ́rin àgbáyé ayé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wọ́n bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé mi ò tún gbọ́dọ̀ mọ́, ayé mi ò tún mọ ìkorò mọ́. Ayé mi ò tún ṣe kí ni o, kò tún mọ ìkorò àti ìdààmú mọ́. Ilẹ̀ ọjọ́ òní ti mọ́, ó já sí ayọ̀, ó já sí ire. Inú gbogbo ènìyàn dùn. Ẹ̀rí tí a bá jáde síta, ẹ̀rí tí gbogbo èèyàn ti ń ṣe wọ̀yọ̀wọ̀yọ̀, tí wọ́n ń jáde, tí wọ́n ń lọ káàkiri. Nítorí pé kí ni? Ọjọ́ tuntun míì tó yọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, Ayé mi ò tún mọ ìkorò àti ìdààmú mọ́, nítorí pé ògo tuntun mìíràn tún búyọ nínú ayé mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀rọ̀ àṣẹ ni kì í ṣe àbá o. Ayé mi ò tún mọ ìkorò, ìdààmú àti wàhálà àti ìnira mọ́, nítorí pé ògo tuntun mìíràn tún búyọ nínú ayé mi báyìí ní orúkọ Jésù Kristi. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ayé mi ò tún mọ ìdààmú, ìkorò àti ìnira àti òṣì àṣìṣe àti ìpọ́njú mọ́, nítorí pé ògo tuntun mìíràn tún búyọ nípa agbára àti àṣẹ náà ní orúkọ Jésù Kristi. Àní ayé mi ò tún mọ ìkorò mọ́, ayé mi ò tún mọ ìdààmú àti ìnira àti òṣì àṣìṣe àti ìpọ́njú mọ́. Àní pé ògo tuntun ti búyọ nínú ayé mi o. Àní bí ọjọ́ òní ṣe mọ́, ayé mi ò tún mọ ìkorò mọ́, ayé mi ò tún mọ ìnira mọ́, ayé mi ò tún mọ òṣì mọ́, ayé mi ò tún mọ ìdààmú àti wàhálà mọ́. Bẹ́ẹ̀ ni orúkọ yóò padà nípa agbára àti àṣẹ náà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú àti olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́, láti Síónì wá, ohun tó máa ṣẹlẹ̀ tí ẹ fi kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti mọ kórè mi lé mi lọ́wọ́, ọ̀yá láti àkókò ọkọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, láti sọ mí di ògo ńlá, láti sọ mí di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, láti sọ mí di ogun ńlá tẹ́nìkan ló lè dojúkọ débi pé wọ́n borí, àní láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ àti láti mú mi ṣàṣeyọrí ohun rere gbogbo. Láti àkókò lọ, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí gbogbo yóò fi kàn mí lára láti jíṣẹ́ ayọ̀ mi fún mi, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àìbákọ́ ṣùgbọ́n àṣẹ ni. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, gbogbo ẹ̀yin aláàánú, gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún mi láti ibi gbogbo wá ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé. Ó àní ẹ̀yin olóore àti alátìlẹ́yìn láti ibi, láti Síónì wá, láti ibi mímọ́ wá, láti rẹ̀ mí, láti sọ mí di ògo ńlá èyí tí ẹnikẹ́ni ò lè dáwọ́ bò, tí ẹnikẹ́ni ò lè pa, àní láti sọ mí di ògo ńlá tí ẹnikẹ́ni ò lè dojúkọ débi kí wọ́n borí, àní láti sọ mí di ẹni òkè tí ẹnikẹ́ni ò lè mú wálẹ̀, láti mú gbogbo ìran rere mi gbogbo wá sí ìmúṣẹ, láti mú mi ṣàṣeyọrí ohun rere gbogbo ní gbogbo ọ̀nà nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ó yá, àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohunkóhun tó máa ṣẹlẹ̀ tí gbogbo yín ó fi rántí mi sí rere, àìjẹ́ bẹ̀rẹ̀ sí kàn mí lára ní kankan, ìjà bẹ̀rẹ̀ sí ní padà báyà, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní kí ni ohun tó máa ṣẹlẹ̀, àní tẹ́ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere, àní tá bẹ̀rẹ̀ sí ní pàdé ara wa, àní orúkọ Jésù Kristi kì í ṣàbọ̀ àṣẹ ni. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ọ̀tá ayọ̀lẹ́nu afogunjani anílára ayé mi, ìjọba ti kọ́ wípé píparun lẹ́ ó parun, nítorí pé iná ṣáájú Olúwa, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Ọ̀yá, àti gbogbo agbára yín, ọ̀yá, ẹ di ohun tí iná Olúwa jó run túútúú, àti gbogbo agbára yín, ẹ di ohun tí iná Olúwa jó run túútúú. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó asá ti kọ́ wípé iná ṣáájú Olúwa, ó sì jó gbogbo àwọn ọ̀tá rẹ̀ run. Gbogbo ẹ̀yin tẹ́ pé ní ayọ̀lẹ́nu adára afogunjà ní ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pé ní ọ̀tá ayé mi, ní orúkọ Jésù Kristi, àti gbogbo agbára yín, ọ̀yá, iná àti àrá Ọlọ́run ó jó yín run túútúú. Àìlá ẹ̀kọ́ síbi kankan, iná àti àrá Ọlọ́run ó jó yín run túútúú tí gbogbo agbára yín pátápátá. Gbogbo ẹ̀yin ayọ̀lẹ́nu adára afogunjà ní ayé tẹ́ pé ní ọ̀tá ànilára ayé mi, àìnínú iṣẹ́ ìránṣẹ́ ọjọ́ mi láwọn gbogbo, iná àti àrá Ọlọ́run àlàyé ó jó yín run túútúú àti gbogbo agbára yín. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́ ìyẹn ọkàn mi àti ẹni gbogbo agbára, iná àti àrá Ọlọ́run ó jó yín run túútúú, iná àti àrá Ọlọ́run ó jó yín run túútúú. Mo ní iná àti àrá Ọlọ́run ó jó yín run túútúú. Yá, ẹ̀rẹ́ sì gbọ́ pátá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo, ó yá, máa gbọ́ ògo lọ. Ju ti àwọn ọjọ́ yòókù tó ti kọjá, ju ti àwọn ọ̀sẹ̀ yòókù tó ti kọjá, ju ti àwọn ọdún yòókù tó ti kọjá, ó yá, máa gba ògo lọ. Àní nínú ayé mi, nínú gbogbo, nínú ìpéjọpọ̀ wa, máa gba ògo lọ. Iná ẹ̀mí àtàṣe yá túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ tí kì í fi ìrẹ fèrè gbígbẹ, ó yá, máa gba ògo lọ. Àní ju tàwọn ọjọ́ tó ti kọjá lọ, àní ju tàwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ, ju tàwọn oṣù tó ti kọjá lọ, ju tàwọn tó ti kọjá. Ọlọ́run ògo, Ọlọ́run, ó yá, máa gba gbogbo ògo, ó yá, máa gba gbogbo ìyìn, ó yá, máa gba gbogbo ògo, ó yá, máa gba gbogbo ìyìn. Jẹ́ kí gbogbo ògo yìí lákọ́ máa jẹ́ tìwọ Ọlọ́run wà nínú gbogbo. Àní jẹ́ kí gbogbo ògo yìí lákọ́ máa jẹ́ tìrẹ nígbà gbogbo. Ọlọ́run ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára àti àtúbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti àtúbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ lọ. Láti máa jẹ́rìí wà láàyè rẹ, láti máa jẹ́rìí agbára bó ṣe agbára rẹ, láti máa fi tóbi rẹ bó ṣe fẹ́. Jẹ́ kí ìyìn ògo lákòóso máa jẹ́ tiẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi nírànwọ́ rẹ tí kò lẹ́gbẹ́, kí lè ro ká gbogbo ayé. Ọlọ́run àwọn ọlọ́run, lọ́lá orúkọ rẹ. Bàbá tó mọyì ọmọ, bàbá mi àtọlọ́run mi, ológo tó ní gbogbo ògo, fún mi nírànwọ́ rẹ. Ọba títí ayé o, kí lè ro ká gbogbo ayé. Èmi ni má ṣe bẹ̀rù ó, lọ́lá orúkọ rẹ. Ayérayé bàbá, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn fún títóbi àti ìjẹ́rìí agbára rẹ nígbà gbogbo láàrin wa, fún gbogbo ohun àrà rẹ tó ti ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àti àwa tá à ń bẹ níbi àti tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà, aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ìyìn ní forúkọ rẹ, títí a ó mọ ìyìn ọ́, nítorí pé ẹ̀rí rẹ ló kù wá kù, ìgbéga ló kù wá kù, àṣẹ ló kù wá kù ní gbogbo ọ̀nà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó gbé wa ró, ó gbé wa ga, ó ṣe tẹnì kọ̀ọ̀kan wa ní àṣepé. Àti àwa tá à ń bẹ àti tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, ayé ẹnì kọ̀ọ̀kan kò tó mọ ìkorò àdààmú mọ́, kò tó mọ ìnira mọ́, kò tó mọ òṣì mọ́. Gbogbo ìdáwọ́lé kan bẹ̀rẹ̀ sí yọrí sí rere. Ìran rere gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run ayé, gbogbo tí ń ṣe ohun tọ́lọ́run dá pátápátá, ó dìde ìrànlọ́wọ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni ayé kan sì bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo jẹ́ ti Ọlọ́run. Oore ọ̀fẹ́ tí bàbá mọ́ sì fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Hallelujah.